Ẹ máa fún ní múrí 5. Kí nìdí?
Eye mi o.
Kí nìdí?
Ní eye mi náà.
Ẹ̀mí ₦400.
Ní kì mí dé tọ́ sí. Dédé rẹ̀ náà gẹ̀ẹ́sẹ̀tì kẹ. Dédé rẹ̀ náà gẹ̀ẹ́sẹ̀tì. Bó ṣe wá ẹ̀ láti bẹ́ débẹ́ ó máa ná yóò jẹ́. Láti bẹ́ débẹ́ ó máa ná yóò jẹ́. Láti bẹ́ débẹ́ ó máa ná yóò jẹ́. Títí dẹ́ta ọ̀sìn 400. Mí dẹ̀ ìdébẹ̀ ṣé mi dẹ̀ máa yọ dédé rí rẹ̀. Mi máa yọ yẹn kó nẹ̀.
Ìjẹ̀bú.
Ẹgbà.
Ìjẹ̀bú.
Ẹgbà.
Ah! Lẹ́yọ̀ tẹ̀púrúlù tọ̀nà.
Jesus, Jesus, Jesus.
Gbó rẹ̀.
N kò lè gbà.
Gbó rẹ̀.
N kò lè gbà.
Ìbẹ̀rẹ̀ àmàjọ rosi o.
N kò lè gbà.
Ìbẹ̀rẹ̀ ò máa gbèsè wáyé.
Ẹ̀dùn ká wọlé kí n lajà yín sí tọ̀ọ̀ṣì tó mo ti ṣẹ́.
Ẹ ṣe mi. Ní kì í ti débi mi.
Mo ti ṣẹ́ pé 400 yẹn mo ti fojú ṣẹ́.
Ẹ ṣe fọṣí mi náà. Ẹ ṣe fọṣí mi náà tí mo mú un ṣe tí mo ká ọgbọ́n ọlú ọ̀nà.
Ìjẹ̀bú náà wò.
Ẹgbẹ́ ẹ̀ pàápàá lójú kòkòrò.
Ológbòwò Ìjẹ̀bú títí Ìjẹ̀bú láwùn.
Taisi Àdìsá,